Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ́n kó ṣe àlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ wa ní ọ̀sán tèní, ọ̀rọ̀ nípa ìlú wa ní ìlú alálùbáríkà ní ìlú Nàìjíríà, àti ọ̀rọ̀ tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó sọ nípa pé àwọn Kìrìsìtẹ́nì nílùú Nàìjíríà, àwọn nǹkan ń fìnira mú wọn, wọ́n ń ṣèkà fún wọn, wọ́n ń pa wọ́n nípa púpá. Nítorí náà, Nàìjíríà, country of particular concern ni. Nítorí náà, àwọn lè gbógun jàlú yìí láti wá dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì wọ̀nyí. Kí ló yẹ kó jẹ́ ojúṣe wa Mùsùlùmí tí ó nǹkan báyìí bá ṣẹlẹ̀? Àkọ́kọ́ nínú ẹ̀, òun náà ni pé inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ọba kọ́ àwa lẹ́kọ̀ọ́. Inú Suratul Hujurat, ayah ẹlẹ́ẹ̀kẹfà, Ọlọ́run yá ayyuhal ladhina amanu, ẹ̀yin nígbàgbọ́ òdodo, in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Táláìmọ̀ kankan ẹlẹ́ṣẹ̀ kan bá gbé ọ̀rọ̀ kan wá bá yín, ẹ ṣèwádìí o. An tusibu qawman bijahala, kẹ má wàá lọ lè ṣe ìkà àbí àìdá sáwọn ẹni tí ò yẹ kẹ́ ẹ ṣèkà àbí àìdá sí, fatusbihu ala ma fa'altum nadimin, tẹ́ padà máa wá sàbámọ̀ tẹ́ ẹ bá ṣe. Ìgbà mí ẹnì kó kàn wá gbọ́rọ̀ báyẹn ni. A ní ṣèwádìí ọ̀rọ̀ náà, a bẹ̀rẹ̀ sí ní fi tó sọ fún wa yẹn ṣiṣẹ́ ṣe bí ìgbà pọ̀rọ̀ náà wá látọ̀dọ̀ Ọlọ́run. A wà ṣe ní tí ò yẹ ká ṣe, a ṣe kàfẹ́ ní tí ó yẹ ká ṣe kà fún. Èyí ó padà máa wá sàbámọ̀ létà. Ẹ̀kọ́ tẹ̀sìn wa kọ́ wa lélẹ́yìí. Ẹ̀kọ́ yìí náà la rò pé ó yẹ kí olórí ilẹ̀ Amẹ́ríkà náà lò, kí wọ́n yá ẹ̀kọ́ yìí nínú Islam. Tọ́rọ̀ bá rí báyìí, èèyàn máa ń ṣèwádìí ni nígbà wọn ò bá wa gbélùú, wọn ò sì ṣe wọn èé sọ máa lù wá. A sì ní olórí, wọn ò bá fọ̀rọ̀ náà tó wọn létí ni pé nǹkan tá mà ní lọ nílùú yìí lélẹ́yìí. A ní ECOWAS, a ní United Nations, Nàìjíríà náà wà wà ń bẹ̀, ó yẹ ká fọ̀rọ̀ yìí lọ wọn ni. Kì í ṣe yí pé ìntọ́ wa kan náà ni pé bóyá láì ní láàní bálù yìí jà láti wá gba àwọn kan là nínú ẹ̀. Wọn ò bá ṣèwádìí ni, èyí tó bá ṣèwádìí ni, wọ́n rí pé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Kò síbi tí ó ti jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ń làwọn Mùsùlùmí wá dìde tí wọ́n wá ń sọ pé àwọn ó pa wọ́n ni. Kò sí. Tó bá rí bẹ́ẹ̀ ni, Christian Association of Nigeria ò ní dákẹ́, CAN ò ní dákẹ́. Tó bá lè rí bẹ́ẹ̀ ni, Supreme Council for Islamic Affairs ò ní dákẹ́, torí wọn ò ní gbà kí Mùsùlùmí hùwà tí ò dáa. Supreme Council ò ní gbà, wọn ó pè wá lákìyèsí, wọn bá wọn mọ́, wọn bá wọn sọ̀rọ̀, wọn bá olórí ẹ̀sìn, wọn bá wọn sọ̀rọ̀. Tó bá rí bẹ́ẹ̀ ni, àwa gángan là á kọ́kọ́ gbóhùn jáde, à sọ̀rọ̀ síta, CAN ó sọ̀rọ̀ síta, Nàìjíríà gángan ó sọ̀rọ̀ síta, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ó wá ṣe ojúṣe wa ní gbogbo Mùsùlùmí. Irun tí ò rí bẹ́ẹ̀ yìí, àwa tá a wà lórí social media, káwa náà ní ta sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, bọ́rọ̀ ti rí eléyìí. Àti pé Nàìjíríà ìlú tó lómìnira ni, ìlú tó lólórí ni. Tí nǹkan bá tiẹ̀ ń ṣẹlẹ̀ níbẹ̀, àwọn olórí wa, àwọn ni wọ́n ó bá wa ṣe kíni, àwọn ni wọ́n ó dá sí nǹkan náà. Ibi tí aáwọ̀ bá wà, olórí wa ni ó mú aáwọ̀ náà kúrò. Kìí ṣèlú mi láti ta. Wọ́n lè gbà wá nímọ̀ràn ni, wọ́n lè láwọn ó ṣèrànlọ́wọ́ fún wa láti gbógun ti àwọn tó bá ń gbógun tìlú, ṣùgbọ́n kìí ṣe pé wọ́n láwọn ó bá wọn jà, ó àtáàkì wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn máa parẹ́ ní ilé ni. Inú Islam, ìyẹn gbọ́dọ̀ mọ ní kálukú gbọ́dọ̀ máa àlá rẹ̀. Ìlú tó ní àlà ni Nàìjíríà, ní òmìnira. Ìlú mi ò gbúdọ̀ lóhùn ó jẹ gàba lórí ẹ̀. Bákan náà wá ní pé gbogbo wa Mùsùlùmí, a mọ̀ pé ìlú yóò fararọ o, ká bára wọn sòótọ́ ọ̀rọ̀, ìlú yóò fararọ o. Àwọn gbọ́mọgbọ́mọ máa ṣe pọ̀ ń lu o, àwọn ọ̀daràn, àwọn ọ̀daràn, àwọn máa ṣe pọ̀ nínú ìlú.
Àwọn bandits, àwọn tí wọ́n kàn jíyàn gbé, owó làwọn ń wá. Wọ́n lè bọ́ sínú oko kan pa gbogbo ẹni tí wọ́n bá rí ń bẹ̀, kí wọ́n kó nǹkan kó wọn lọ. Wọ́n lè wọ àwọn tó ń tíráfù lọ lójú pópó, kí wọ́n dá ogun wọn dúró, kí wọ́n kó wọn lọ ní igbó. Wọ́n ó gba fóònù wọn, wọ́n ó gba gbogbo wọn, wọ́n ó transfer ìtàn bá lè transfer, wọ́n bá ti ṣe tán, wọ́n release wọn. Ẹlòmíì tí wọ́n bá rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀, wọ́n ní káwọn èèyàn rẹ̀ kó pé àwọn èèyàn rẹ̀, iye báyìí làwọn fẹ́ gbà, ransom báyìí ni làwọn fẹ́ gbà kátó kátó release wọn. Owó làwọn ń wá lọ́nà àrámù, lọ́nà jẹpájẹpá náà fi wọ́n wó nìyẹn. Àwọn terrorist náà sì ń bẹ tán ní Nàìjíríà ṣe àwọn ni. Ogun táwọn bá ti ní Nàìjíríà, wọ́n máa bàjẹ́ ni, àwọn kan bá nǹkan jẹ́ lọ ni. Wọ́n kàn bá nǹkan jẹ́, anything tá bá lè bàjẹ́ wọ́n ń bàjẹ́ lọ nìyẹn. Àti èèyàn ni, àti nǹkan ìjọba ni, àti nǹkan àdáni ni, gbogbo ẹ̀ làwọn kan ń bàjẹ́ lọ. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wa lẹ́nu. Ẹ wo Benue, ẹ wo Plateau, ẹ wo Kwara State. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilépo ilépo, àwọn olóko, àwọn ìletò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sá jáde kúrò níbẹ̀. Àwọn villages wọ ọ̀pọ̀lọpọ̀ lè dúró ńbẹ̀. Ẹ wo Zamfara, ẹ wo Borno, àti Niger State, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti travel ń sìn káàkiri, èèyàn gbọ́dọ̀ wà careful ni. Ìfún láàrin ìlú, àìmọye ẹni tó jẹ́ pé àníyàn burúkú ló ní, àbí kí yẹn wà careful fún láàrin ìlú. Bí ìlú ṣe wá rí leléyìí, kọ́lọ̀n kó dá gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tó wá jẹ́ bandit yìí, àwọn ò lẹ́sìn, kò sí ní tó kàn wọ́n pẹ̀lú ẹ̀sìn tó ń sìn. Ó jẹ́ mùsùlùmí, kò kàn wọ́n. Ó jẹ́ Kìrìsìtẹ́nì, kò kẹ̀ wọ́n. Ó jẹ́ ẹlẹ́bọ, kò kàn wọ́n. Àbó ò tiẹ̀ lẹ́sìn, kò kàn wọ́n. Èyí tó kàn wọ́n ni káwọn gbowó lọ́wọ́ yín. Àwọn tẹ́rọ́rìsì, àwọn ò mọ Yorùbá, wọn ò mọ Haúsá, wọn ò mọ Ìgbò. Káwọn tá ti ìjọba làwọn fẹ́ fi, wọ́n fẹ́ máa fi ṣe kíni, wọ́n fẹ́ máa fi bí nínú. Àwọn kan ń pààyàn lọ ní ń ṣẹlẹ̀ ní East. Àmọ́ gbogbo àwọn ìjọ tí ìjọba ti pè ní ìjọ tí ò bá òfin mu nílẹ̀ East. Ìgbà tí Boko Haram fi wà, mùsùlùmí ni wọ́n pa jù, mọ́sálásí ni wọ́n wó jù. Wọ́n wó mọ́sálásí lóòótọ́, wọ́n wó churches, wọ́n bà ilé ìwé jẹ́, wọ́n bà ilé ẹ̀kọ́ jẹ́, ilé iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ni wọ́n bàjẹ́. Àsìkò kan wà nílẹ̀ north tó ń sọ pé ẹ má lọ mọ́sálásí, ẹ kírun lé ní. Èmi bára mi lásìkò èmi bára mi north nígbà náà, ẹ kírun lé ní. Torí pé mọ́sálásí ló rọrùn jù láti kan àyàn nígbà náà. Àsìkò kan wà tán ní kò sí nǹkan tí ń jẹ́ ìtìkáàfù ní north. Kíní kálukú dúró lé ní Ramadan náà ni kò sí ìtìkáàfù. Torí bí mọ́sálásí náà ti àtàkì àwọn èèyàn jù. So kò lẹ́tọ̀ọ́ kí President Trump kó wá sọ yìí pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà, gbogbo èèyàn lọ́rọ̀ insecurity yìí sì bá. Kò tún wá lẹ́tọ̀ọ́, gbogbo èèyàn ní ọ̀rọ̀ insecurity yìí bá, àti mùsùlùmí àti ẹni tí ì ṣe mùsùlùmí. Kò tún wá lẹ́tọ̀ọ́ láti sọ jáde yìí pé àwọn fẹ́ dáàbò bo ọmọ àyà àwọn tó ń jẹ́ Kìrìsìtẹ́nì. Àá, ṣé mùsùlùmí àwa jẹ́ nǹkan kan ni? Tẹ́mi títí wo òwúlò ni? Irú ọ̀rọ̀ yẹn olórí sọ̀rú ẹ nírú ìlú báyìí, olórí sọ̀rú ẹ, olórí sọ̀rú ẹ. Tó bá jẹ́ olórí wa kò gbọ́dọ̀ sọ̀rú ẹ ká tó wá ní láti jìnnà jìnnà. Gbogbo ẹ̀mí ni Islam fálù. Inú Al-Qur'an Al-Karim wa, inú Suratul Maida, aya 32, Ọlọ́ni annahu man qatala nafsan bighayri nafs, ẹni tó bá pa ẹ̀mí kan lẹ́yìn tí ò mọwọ́ mẹsẹ̀, kì í ṣe pé ní ẹ pààyàn ẹ wá fẹ́ pa padà, ìjọba sì ní máa pààyàn. Kì í ṣe pé ní ẹ ń spread ìbàjẹ́ lórílẹ̀, ìjọba wa gbá mọ́ láwọn ó pa nítorí ìbàjẹ́ tí ń ṣe lórílẹ̀. Kì í ṣe torí nǹkan yìí, òwò kan máa má pààyàn torí pé ẹjọ́ ń jà sílẹ̀, ẹjọ́ ń jà sílùú, àbó ń bínú rẹ̀ nítorí ẹ̀sìn rẹ̀, àbẹ́ ẹjọ́ ń jà síyàwó, ẹjọ́ ń jà sípò, ẹjọ́ ń jà sí nǹkan kan, ẹjọ́ ń jà sílẹ̀, ẹjọ́ ń jà sówó. Ọwọ́ ni tó kan náà ni pé wàá ràn lọ sọ́run ni. Ọlọ́ni faka annama qatala an-nasa jami'a, bígbà kó o ti pa gbogbo ẹ̀dá ni, bígbà kó o pa gbogbo ẹ̀dá níwájú òun Ọlọ́run, òní tó bá máa pa ẹni tí ò tọ́ sí pípa. Òfin là á sì fi pààyàn, ìjọba ní máa pààyàn. Tó bá máa pa ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí pípa, Ọlọ́run níwájú òun Ọlọ́run, bígbà kó o pa gbogbo ẹ̀dá ni. Wa man ahyaha faka annama ahya an-nasa jami'a, ẹni tó bá sì la ẹ̀mí kan, bígbà kó o la gbogbo ẹ̀dá ni. Bẹ́ẹ̀ sì wá ṣe kọ́ wa lélẹ́yìí. Gbogbo ẹ̀mí àti ti mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀ ló lọ́wọ́. Àti ẹni tí èsè mùsùlùmí, a gbọ́dọ̀ máa rí ìjọmọ ènìyàn lára àwọn ènìyàn. Kódà ká tó rí ẹ̀sìn wo ní ń sìn, Ká tó rí ọmọ ìlú wo ní ṣe ìjọ́mọ ènìyàn, ká máa rí lára ènìyàn. Ànábì sallallahu alayhi wa sallam ó ní arábìnrin kan ó dé mùsù ológbò, ó dé mọ́nulé, ó ké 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 síbẹ̀ tó fi kú ni, ó fi fìyà jẹ ni. Arábìnrin yìí fi fìyà jẹ ológbò yìí ní kébi tó wà kú sí nìyẹn. Bóyá ó jẹ nǹkan rẹ ni ó, àbó ṣe kinní kan fún ni ó, tológbò yẹn fi kú. Kò pẹ́ sígbà náà arábìnrin yìí náà kú. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ni Ọlọ́run sì fi obìnrin náà sálẹ̀ fi ó fi sínú ná. Ọlọ́run sọ ọ́dọ̀ máa ná látara ológbò. Ológbò táyì jẹ. Nígbà téèyàn bá ṣèkà fọlógbò tọ́lọ́run wá fi sínú ná, ìwọ tó bá wá ṣèkà fọ́mọ ènìyàn ńkọ́? Ìwọ tó bá ṣe aburú fọ́mọ ènìyàn ńkọ́? Ìwọ tó bá pẹ́ tí ò lọ́sítọ̀sí láti pa, ìwọ wá ńkọ́? Ẹ̀sìn wa lélẹ́yìí jẹ́ pé gbogbo ẹ̀sìn, gbogbo ẹ̀mí òun ló lọ́wọ́. Gbogbo ẹ̀mí ló lọ́wọ́. Ẹ dákun, Mùsùlùmí, àníṣe táwa olówó wa ṣe láti fi tún lu ìṣe gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run nínú Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Òun ò ní tún àwọn èèyàn kan ṣe o, àbí tẹ́ ẹ bá ṣe tá àti tún ara yín ṣe lókù. Ẹlòmíà, Ọlọ́run kò ṣàánú wa, Ọlọ́run ti ṣàánú wa, àwa là ṣàánú ara wa. Àwa náà ní pọ́blẹ́mù ara wa, àwa náà sì ní solution. Tẹ́ ẹ bá ṣe tán, Ọlọ́run ti sọ pé ọmọ tó tẹ́ ẹ bá ṣe tán ẹ bóun. Òun dúró dè yín, tẹ́ ẹ bá yí padà, òun ò ní yí condition yín padà. Wọ́n lọ́mọ tó bá sípá, òníyá rẹ̀ gbé gbogbo ẹ̀dá pẹ̀jẹ́ ayé padà. Gbogbo tá a náà bá mọ̀ ń bẹ lọ́wọ́ wa, tá a fi ń ṣènira fáwọn ènìyàn, tá a fi ń ṣe aburú fún ìlú yìí, ẹ̀dá pẹ̀jẹ́ ayé padà. Bóyá ipò títí ẹni, wọ́n náà mọ̀ pé òun lo ipò yẹn lọ́nà ìdá ni, òun gba rìbá, òun gba interest, I mean, òun gba bribe lọ́wọ́ àwọn ènìyàn. Ẹni tó tọ́ sípò ò gbé sí, òun lo ipò rẹ̀ òfin sí ìkà fáwọn ènìyàn ni. Abàlújẹ́ ni ẹ́. Nínú àwọn tó ń bàlújẹ́ ló wà. Àwa yin àwọn olórí wa, àwọn economic reforms tí wọ́n ń ṣe, àwọn kan ní bóyá nítorí ẹ̀ làwọn ará àta fi ń bínú wa tọ̀. Bóyá Nàìjíríà bí wọ́n ń ṣe tó dáa náà ni, àá sì máa yìn wọ́n lórí nǹkan ṣe ní èyí tó dáa yìí. À ń láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba wa. Ìgbésẹ̀ tí wọ́n bá ń gbé fún ààbò ìlú, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n gbogbo àwọn tá a wà ń jọba ẹja rántí o, wàláhì nínú tíyàn máa ń ṣe tíyàn máa fi ra àánú Ọlọ́run, òní kíyàn wà ní ìjọba, kíyàn sì lò ó dáadáa. Ànábì sallallahu alayhi wa sallam, ó nínú àwọn tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ sí jù láyé, ó ní olórí tó lo ipò rẹ̀ dáadáa, tó fi ṣàánú àwọn aráàlú, tó fi tún lù ṣe. Nínú àwọn tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ sí jù ni. Ẹ̀yin gọ́fúnà wa, ẹ̀yin chairman, ẹ̀yin councillor, president wa, àwọn mínísítà, ẹ̀yin commissioner, ẹ̀yin sínéètì, gbogbo yín tẹ́ ẹ bá lo ipò yín tẹ́ ẹ lò dáadáa wà láyé ẹ̀sìn ni. Tẹ́ ẹ bá lò tẹ́ fi tún lù ṣe ẹ̀sìn ni. Wọ́n sì lo ọkọ rẹ̀, ó sàn ju wúrà àti fàdákà lọ. Gbogbo ntẹ́ ń kójọ yẹn, ntẹ́ ẹ̀ ní iná tẹ́ ń kójọ. Àwọn ọmọ ẹgbẹ́ òní nídìí ẹ̀. Gbogbo ntẹ́ ń kójọ, Ọlọ́run ti kẹ́ lómi nù yín. Kẹ́yìn náà wá ṣàánú lu yìí lókù. Ọlọ́run ti kẹ́yìn, kílẹ̀ ń wá káàkiri. Ojú kòkòrò tí ó gbẹ́ lómi wọnú sáré ní ń dààmú ẹlòmíì tí fi ń kó mọ́tò jọ, tí fi ń kólé jọ. Ilé ò lọ fẹ́ gbénu lé o, mọ́tò mi ò lọ fẹ́ gùn. Tó bá fẹ́ jẹun náà, ó lè jẹ ju ikùn rẹ̀ yìí náà lọ. Mélòó ni ikùn ọ̀hún náà? Mélòó ni ikùn ọ̀hún náà? Tó bá ti ń jẹun ju gan, èyí tó ń gbádùn mọ́ náà ni yóò dá rẹ̀ mọ́ yẹn lọ́wọ́ ni. Aṣọ náà ò lè máa change aṣọ lójoojúmọ́ kọ́ máa pè ọ́ ní wéré. Bàtà mi ò ló fẹ́ wọ̀, aago ibi kò sọ táìmù fún ọ náà ni. Ẹ lo ipò yín kẹ́ ẹ fi tún aráàlú, kẹ́ ẹ fi tún lù ṣe ni. Kẹ́ ẹ fi lóko rẹ̀, káwọn èèyàn máa rántí ìdílé yín sí dáadáa. Káwọn èèyàn máa rí àwọn ọmọ yín kẹ́sì máa rántí yín dáadáa. Ọmọ alágbájá ni, ah, eléyìí rẹ̀ èèyàn. Kẹ́ ẹ kú káwọn èèyàn máa ṣàdúrà fún yín. Kẹ́ ẹ kú kẹ́ ẹ tún wá kú. Ikú tó dáa jù nìyẹn. Kéèyàn kú, kéèyàn tún wá kú. Èèyàn ò sí láyé mọ́. Àwọn yóò tún máa rántí rẹ̀, wọ́n máa wá kọ́ṣe rẹ̀. Ẹ̀yin olórí wa ń tá fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ̀yin ọlọ́pàá yìnyín. Ẹ̀yin ọlọ́pàá ayìnyín. Gbogbo ẹ̀yin tẹ́ ń mójútó ààbò Nàìjíríà, ẹ̀yin sọ́jà, gbogbo yín pátápátá la yìn. Torí pé iṣẹ́ tẹ́ ń ṣe wàláhì iṣẹ́ tí ò yí sí ni. Iṣẹ́ tí ò yí sí ni. Ládàá pọ̀ ń bẹ púpọ̀ torí pé ń ṣe fún láìfù. Ààbò lẹ jẹ́ fún wa. Bí ẹ bá ṣe títí yín ni, a lè sùn, ká mú, a lè fi ìfọ̀kànbalẹ̀ sùn. Bí ẹ bá ṣe pàmò pàwọn ọlọ́pàá ń bẹ ń bì kan, àwọn sọ́jà ń bẹ ń bì kan, wọ́n ń bẹ ń bòde. A lè sùn ká fi ìfọ̀kànbalẹ̀ sùn. Torí títí yín, ẹ̀yin Ọlọ́run bá ń lò sábàbí tọ́kàn wọn fi balẹ̀. Iṣẹ́ ńláńlá lẹ̀ ń ṣe, Ọlọ́run á sì san yín lẹ́san rẹ̀. Ṣùgbọ́n ọlọ́mọ kìíní kan, Ànábì sallallahu alayhi wa sallam, ó ní la'ana Allahu man awa muhditha. Gbogbo ẹni tó bá gbẹ ní bàjẹ́ láyé, Ọlọ́run ní yóò dáa fún un. Kò ní dáa fún un. Tó bá jẹ́ pé wọ́n lo facilitate bandit kan tó fi ń ríṣẹ́ ṣe.
Ìwọ ló sojúṣe rẹ, àbí ìwọ lọ gba nǹkan lọ́wọ́ ẹ̀ tó fi àláwọ̀ wọn, àbí ìwọ lọ gbébọn fún wọn tó tà á fún wọn tó sì mọ̀ yóò kò lẹ́tọ̀ọ́, Ànábì ní kò ní dáa fún ọ. Ìwọ ọlọ́pàá tó bá jẹ́ pé àwọn adigunjalè, ìwọ ló ń ràn wọ́n lọ́wọ́ láti máa ríṣẹ́ yẹn ṣe. Àwọn tẹ́rọ́rìsì, ìwọ ló ń ràn wọ́n lọ́wọ́. Àwọn báńdíìtì, ìwọ ló ń ràn wọ́n lọ́wọ́. Àwọn adáná, àwọn ajínigbé gbọmọgbọmọ, ìwọ ló ń ràn wọ́n lọ́wọ́. Ànábì ní kò ní dáa fún ọ. Èmi kọ́ o, Ànábì ní o. Ìwọ sọ́jà tó jẹ́ pé ibi tó wà, military man tó jẹ́ pé ipò rẹ, position rẹ ló ń lò, ló fi ń fáwọn terrorist ní intelligence. Àwọn bandit ló fi ń fún wọn ní intelligence, ló fi ń ṣe ogun tí wọ́n ń ṣe ní ìtí ò lẹ́tọ̀ọ́, Ànábì ní kò ní dáa fún ọ. Èpè Ànábì kò sí kó mọ́ṣẹ́ o, yóò ṣe lórí rẹ, yóò ṣe lórí àwọn ọmọ rẹ. Ìdílé yóò bàjẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ipò tẹ́níkàlùkù wa bá wà, ẹja lò dáadáa. Gbogbo ẹ̀yin olórí wa, gbogbo ẹ̀yin olórí, Ànábì sallallahu alaihi wasallam, ó ní ma min ra'in yastari'ihi Allahu ra'iyya. Gbogbo aṣáájú tọ́lọ̀ ń pa àwọn èèyàn sí lábẹ́. Yamutu yawma yamutu, ìjọ tó wá fẹ́ kú, wa huwa ghashun li ra'iyati, àbòsí ló ń ṣe fún wa fáwọn èèyàn. Ó kówó àwọn èèyàn jẹ. Ó kówó àwọn èèyàn jẹ, ó mójútó àwọn ènìyàn, ó mójútó ààbò aráàlú, ó mójútó bí ó ṣe dá fáráàlú. Ànábì ní gbogbo ọ̀tọ̀ bá kú, ó ní gbóòórùn àlìjánnà dépò pé wà á tiẹ̀ wá wọ̀. Ẹbí yẹn máa ń gbóòórùn kìnnì kan tí nǹkan bá lóòórùn dáadáa àti jìnnàjìnnà lẹ́tì máa gbóòórùn rẹ̀. Òórùn àlìjánnà òun ló tóbi jù. Ẹ ò ní gbóòórùn rẹ̀ dépò pé wàá wà àlìjánnà. Ní gbogbo olórí tó bá ṣe àbòsí fáráàlú, gbogbo ẹ̀yin olórí tẹ́ ẹ bá ṣe àbòsí fún wa, ẹ̀yin nu Ọlọ́run Ọlọ́run ó bí yín. Ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣe dáadáa fún lù, dáadáa fún lù, ẹ̀yin náà nu Ọlọ́run. Ọlọ́run mẹ́sàn tí ó san yín àti ìdílé yín. Ẹ dákun, ẹ jẹ́ á túnra wa ṣe. Gbogbo wa náà Nàìjíríà, ẹ jẹ́ á respect ara wa. Àti mùsùlùmí, àti kèfèrí, àti Kìrìsìtẹ́nì, àtẹ̀ntì ṣe, Ọlọ́run ló dá gbogbo wa. Tọ́lọ́run bá fẹ́ ká ṣẹ̀sìn kan náà ni ó mọ bí ó ṣe ṣe, ṣùgbọ́n àlè ṣẹ̀sìn kan náà. Gbogbo ò lè jẹ́ mùsùlùmí, gbogbo ò sì lè jẹ́ kèfèrí. Ẹ jẹ́ á respect ara wa. Ẹ jẹ́ á respect ara wa. Ẹ jẹ́ á máa rí ìjọ́mọ ènìyàn lára wa. Ẹ jẹ́ á láàánú ara wa lójú. Ká má máa ṣèkà fúnra wa báwọn ẹranko ṣe máa ṣe fúnra wọn nú gbó. Ẹ má jà lójútẹ̀mí inú gbó. Ẹ jẹ́ á máa respect ara wa. Ní tí ò bá lẹ́tọ̀ọ́ sí wa, ẹ má jà gbà. Ẹ má ṣèkà fẹ́ni kankan. Ẹ má ṣèkà fẹ́ni kankan. Ànábì sallallahu alayhi wa sallam, ó ní man darra darrahu Allah. Gbogbo ẹni tó bá ní ọmọ làkejì lára, ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ Kìrìsìtẹ́nì ni, Ọlọ́run ó ní òun náà lára. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó bá ń ṣàánú ọmọ làkejì, ẹni tó ṣàánú yẹ, ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ kèfèrí ni, Ọlọ́run ó ṣàánú wọ náà. Tó bá fẹ́ ràánú Ọlọ́run, máa ṣàánú àwọn ènìyàn, ẹ sì ṣe déédéé pẹ̀lú àwọn ènìyàn. Èyí tá a wí kọ́lọ́n kó fi ṣe wá láǹfààní. Ìlú wa Nàìjíríà, kọ́lọ́n kó fún wa ní ààbò, kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó yóò wọlé àti ọkàn rẹ̀, kó dáàbò rẹ̀ bò wá.